Lásìkò tí ariwo ìbínú tó sì ń lọ káàkiri orílẹ̀-èdè yìí lórí àwọn ọba méjì tí wọ́n pa ní ìpínlẹ̀ Èkìtì lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday, ọjọ́ 29 oṣù kínní ọdún 2024 yìí, ìyẹn bí wọ́n ṣe pa Onímọ̀jọ tìlú Ìmọ̀jọ Èkìtì, Ọba Ọlátúndé Samuel Olúṣọlá, àti Ẹlẹ́sùn tìlú Ẹ̀sùn Èkìtì, Ọba David Babatunde Ògúnṣakin sójú ọ̀nà. Níṣe ni ariwo ńlá míì mà tún ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara nígbà tí àwọn ajínigbé, àwọn afẹ̀míṣòfò tí wọ́n lọ ká Oníkòró ti ìlú Kòró tó wà níjọba ìbílẹ̀ Kwara, ìjọba ìbílẹ̀ Èkìtì ní ìpínlẹ̀ Kwara, ìyẹn Kábíyèsí Ọba Ṣẹ́gun Àrẹ̀mú Cole, tí wọ́n lọ ká kábíyèsí mọ́lẹ̀ ní alẹ́ Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday, ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kejì tá a ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí lọ́dún 2024, tí wọ́n sì pa orí adé nípakúpa sínú ààfin, tí wọ́n jí olórí ẹ̀ àti ẹnì míì gbé lọ, tí wọn kò sì tí ì rí wọn gbà dàsìkò tí aṣàkójọpọ̀ ròyìn yìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé alẹ́ pátápátá ní ọjọ́ Thursday ní làwọn oníṣẹ́ ibi yìí iná máa wọ ààfin Ọba Ṣẹ́gun Àrẹ̀mú Cole. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tiẹ̀ gbọ́ wípé ajagunfẹ̀yìntì ní Ọba Ṣẹ́gun Àrẹ̀mú Cole. Wọ́n ní iṣẹ́ ológun ní kábíyèsí ń ṣe tẹ́lẹ̀ kó tó fẹ̀yìntì, tí wọ́n sì pè é pé kó wá jọba ńlá, kó wá jẹ ọba, kó wá bọ́ sípò àwọn baba ńlá bàbá ẹ̀. Ṣùgbọ́n ní ọjọ́ Thursday ni wọ́n máa pa ajagunfẹ̀yìntì nípakúpa. Bẹ́ẹ̀ ni wọ́n forí adé wọ́lẹ̀ o. Kódà kì í ṣe pé ọ̀rọ̀ pé wọ́n pa kábíyèsí níta, inú ààfin bàbá náà ni wọ́n ti wọlé ka mọ́, tí wọ́n sì pa á nípakúpa bí ìgbà tí èèyàn ń pa ewúrẹ́. Àfi bí èyí pé eléyìí kò tó, níṣe ni wọ́n tún jí ìyàwó kábíyèsí àti ẹlòmíín gbé lọ nínú ààfin, tó sì jẹ́ pé níṣe ni àwọn oníṣẹ́ ibi náà ni wọ́n máa ń yìnbọn sókè làkòlàkò títí láti fi gbé àwọn èèyàn kúrò kí wọ́n lè ráyè ṣiṣẹ́ ibi wọn. Gbàrà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ láriwo ìbànújẹ́ mà ti sọ káàkiri ilẹ̀ Yorùbá, táwọn èèyàn ń kọ́ ha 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 pé ó ṣe wá jẹ́ ìpè àwọn ọba ilẹ̀ Yorùbá ni wọ́n ń pa kiri báyìí, tí wọ́n sì ń sọ pé ọ̀rọ̀ yìí ti wá gba ìfurasí àti ìkíyèsí báyìí o. Nínú ọ̀rọ̀ ẹ̀ tó fi síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀, gómìnà ìpínlẹ̀ Kwara, Gómìnà Abdulrahman Abdulrazak, ó bá gbogbo àwọn aráàlú Kòró níjọba ìbílẹ̀ Èkìtì, ó mà bá wọn kẹ́dùn. Ó ní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ pátápátá gbà èyí tó yà òun lẹ́nu, tó ṣe òun ní kàyéfì, tó bá òun lójijì ó ní ìṣẹ̀lẹ̀ yìí. Ṣùgbọ́n ó ní àwọn kò ní dákẹ́ o. Ó ní gbogbo nǹkan tó bá gbà pátápátá làwọn yóò fi wá àwọn tó ṣiṣẹ́ ibi jáde, táwọn yóò sì fojú wọn, àwọn yóò fi ojú wọn hàn fún àwọn èèyàn kí gbogbo ayé lè rí i pé oníṣẹ́ ibi ni wọ́n. Ṣá ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ló ń gba àwọn ọmọ ọba ilẹ̀ Yorùbá nímọ̀ràn báyìí pé ẹ lọ́ọ́ dírá o, ogun ti débodè, ogun ti gbẹ̀yìn kùlé wọlé. Bẹ́ẹ̀ làwọn kan ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó wà lórílẹ̀‐èdè France pé bàbá ẹ tètè máa gbá wọn bọ̀ ní ilé o, àsìkò yìí kì í ṣe àsìkò ìgbádùn ní France tàbí láti tọ́jú ara ẹni, ẹ máa bọ̀ wá sórílẹ̀‐èdè Nàìjíríà nítorí pé ètò ààbò ó ti fẹ́ dàrú báyìí o.